Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ladies and gentlemen, just walking in, we are honored and blessed to have in our midst this beautiful evening the beautiful wife of the executive governor of Ogun State. Ladies and gentlemen, can we all celebrate Her Excellency, Mrs. Bamidele Abiodun? A round of applause for her, ladies and gentlemen.
Her Excellency Mrs. Bamidele Abiodun, màmá wa ní ìpínlẹ̀ Ògùn, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ kí wọ́n fọ́ wọ́n kó àgbọ̀nrín ibi ayẹyẹ wèé o. Dédé Ìjẹ̀bú rè wà níbí àtàwọn ọmọ Yorùbá.
Ọba bí òkú máa ń gbé ọwọ́ yòókù ìyókù mẹ́sàn-án. Ọba bí òkú bá ń gbé òwe mọ́ lóore. Ó jàgbẹ́ ní òkú ní bára rẹ̀. Nítorí ẹni tó bá ní tó bá ní bàbá tí kò bá ara rẹ̀ kò ṣe é mú yàrá. Adékọ́ lórí kí bàbá bẹ̀rẹ̀ sẹ̀rọ̀ máa láṣẹ. Her Excellency, bàbá lórí gbogbo ara ni mo fi kí bàbá.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ẹ jẹ́ ká tẹ̀síwájú láti máa kí àwọn bàbá wa. A fẹ́ máa kí ọba, ọba dẹ̀ wọlé sáàárín wa. Ẹ̀gbọ́n mi, Ọba Adémọ́lá Elétò, kábíyèsí, Elédùmarè á jẹ́ ká ẹ pẹ́ fún wa. Ẹ jẹ́ kí n fi àsìkò yìí kí bàbá wa, Ọba Adékúnlé Oyèlúdé, kábíyèsí Olówu Kúta, kábíyèsí, kábíyèsí, ẹ bá ṣe kábíyèsí fórí adé o, ẹ bá mi ṣe kábíyèsí. Ó kan dandan ká kí àwọn bàbá yìí tí wọ́n ṣe. Ọba Káyọ̀dé Emmanuel, mo kí ẹ̀yin náà, ẹ káàbọ̀ sáré wa. Ọba Dr. Akeem Ògúngbàngbé, kábíyèsí, mo kí ẹ káàbọ̀ sáré wa. Ọba Kazeem Adébùkọ́lá Táíwò, kábíyèsí, ẹ káàbọ̀ sáré wa. Bàbá wa Ọba Lawrence Ọdẹ́yìnká, bàbá mi Olùṣíhùn, mo kí ẹ káàbọ̀ sáré wa. Kábíyèsí Ọba Adéyẹmí Adélakùn, ẹ̀yin náà ẹ káàbọ̀ sáré wa o. Elédùmarè á jẹ́ kẹ́ ẹ pẹ́ fún wa. Mo fi àsìkò yìí kí ẹ̀gbọ́n mi, bàbá mi, Ọba Dr. Kọ́láwọlé Ṣówẹ̀mọ́ Olúowódé, kábíyèsí, mo kí yín, ẹ pẹ́ fún wa.
Bákan náà ni mo kí bàbá wa Ọba Razak Jimoh Fámúyíwá. Mo kí Olúpápá pápá láǹtó ẹbí ò tó bẹ́ẹ̀ láti fojú pa yín rẹ́. Èyí tí mi ìbá tí ì pè dandan gbọ̀n ó gbọ̀n ń bọ̀ bẹ̀.
And just walking in, ladies and gentlemen, we just witnessed the arrival of our very own Iyalaje Oòduà. Ladies and gentlemen, I'm talking about no other than our princess herself. Princess Toyin Kolade will celebrate you, ma. You're welcome. While we try to get settled in, ladies and gentlemen, as part of the program, I've been told or asked to invite to join the celebrant right now all her mates from secondary school. I'm talking about the grammar school, her grammar school, and to be led by Dr. Tunde Kilani of Mainframe Films, and of course, Ludari Olateju, Abeokuta Grammar School. Please, all the alumni, all the old students of Abeokuta Grammar School, can you all please step out right now? Mama, you're welcome. We'll celebrate you, man. As a matter of fact, ladies and gentlemen, we are giving out 200,000 naira for anyone that is under 30 years old that could sing the new Nigerian national anthem. Wọ́n ní mi ò ní nǹkan ṣe, wọ́n ti mọ̀ pé kò sówó lọ́wọ́ mi. Wọ́n padà kó bá mi. So ladies and gentlemen, please can we all clear the aisle? Mom, ẹ má bọ̀, ẹ má bọ̀, ẹ má bọ̀, ẹ má bọ̀. Where is Uncle Tunde Kilani? Mama, please wait. Where is Uncle Tunde Kilani? Can you all please come closer? Please come closer. Ẹ wá, ẹ wá, àmọ́ bó ṣe ṣẹlẹ̀ nígbà yẹn, àwọn tí wọ́n máa mọ̀ ẹ̀yìn náà máa ń dúró sí. Àmọ́ra wa ò tàbá rí. Ta ló mọ̀ jù? Who wants to lead? Your school anthem. Ludare. Ah, wọ́n lè lẹ́mọ̀wé kúrò school. Owó bàbá mọ̀ báyìí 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 kò jowó lọ owó ni. Uncle Tunde Kilani, where are you, sir? Ladies and gentlemen, here comes Uncle Tunde Kilani of Mainframe, Òpómúléró himself. Always looking simple. So, are you ready? We are here to celebrate the most beautiful woman at 50. We are here to celebrate with the most amazing woman at 50. We are here to celebrate with the most blessed woman at 50. Ladies and gentlemen, if you know that you are going to be alive to celebrate her at 60, at 70, at 90, can we all make some noise? Madam Elrida, my own prayer is that I will be the one to anchor your 60th birthday. Amen. Kí lẹ wí? Not me. Kí ni mo ṣe? Mo ṣe yìí, ẹ máa sẹ́lẹ̀ sí ìbéèrè mi ni o. Ṣé wàá rí 10 years to come yẹn? Mi ò fẹ́ mọ bẹ́ẹ̀ ilé ṣé mo máa dára tó máa ṣe MC. Mi ò lè wá ní máìtì bá lè sanwó mi in advance. Ọ̀nà tí mo máa lọ ní mẹ́sàn-án àjọ ó tún ti sẹ̀. We celebrate you, man. God bless you. And I understand that so many of our friends, family members flew in from every part of the world to be part of this event. I would like to recognize them real quick. Real quick. Ladies and gentlemen, if you know that you flew in all the way from Europe, ladies and gentlemen, if you know you came for this birthday from every part of Europe and you are here this evening, and from Finland, from Luxembourg, from Slovenia, from Slovakia, from Belgium, from Malta, from Italy, From Germany, from Spain, from every part of Europe, and you are here tonight, please make some noise. Ah, wọ́n pọ̀, ah, wọ́n fẹ́ tó bí seven. Ladies and gentlemen, if you know you flew in from every part of the United Kingdom and you are here tonight, either from Edinburgh, from Scotland, from Glasgow, from Abbey Wood, from Central London, from Manchester, from Liverpool, from every part of Woolwich, from every part of Newcastle, Peterborough, Coventry. If you know you flew from every part of the United Kingdom and you are here tonight, make some noise.
Ọlọ́run tó yìn. Ire nílé, ire ní lóko. Ẹni ọdún mọ́ kó forí sọlẹ̀ kó sí ṣáláńgá ọ̀rẹ́ nìkan níṣẹ́. Ẹni ọdún mọ́ kó forí sàpáta kó sí ṣáláńgá ọ̀rẹ́ nìkan níṣẹ́. Ewúrẹ́ wọn lápàtà bíi kókó, àgùntàn wọn lápàtà bíi kókó. Ewúrẹ́ wọn lápàtà bíi kókó, àgùntàn wọn lápàtà bíi kókó. Ọlọ́run ọ̀pá ẹ̀ ò ní para rẹ̀. Ìwòtán wa parò bíi káfíńdálá, orí ẹyẹ ní òpẹ́ yẹ. Orí ẹyẹ ní òpẹ́ yẹ. Orí ẹyẹ ní òpẹ́ yẹ. Ìwòtán wa parò bíi káfíńdálá, orí ẹyẹ ní òpẹ́ yẹ. Wọ́n ní kan méjì lọ́la ló máa mú. Ẹnu rẹnu lẹ́sẹ̀ pípò rọ́rọ́ jùlọ nù. Ó jẹ́ ká bá mi kalẹ̀. Ọ̀rọ̀ dídánwọ́ Ọlọ́run lókè ọba táyé rọ bí agogo. Olùgbàlà gbogbo aráyé, ó jẹ́ ká bá mi kalẹ̀. Gbogbo ẹni tí ń fẹ́ tí ń jáde. Yọ̀tọ̀ mi lẹ́wà o. Sàláwù dídì tí tó ti ń jáde. Ọ̀nàrẹ́bù Babátúndé Ọládùnmóyè. Ibi tá a bá ti ń rọ Ọládùnmóyè ẹ bèrè. Àkókò kúmọ̀ tó jẹ́ Sàláwù dídì aláṣẹ Fescon Global. Fescon Global nígbàdí lọ́lá lóluwà. Mo bá mi tọ́jú aláwìyé àlùbáríkà. Olówó orí ọkọ̀ kìí ire nílé, ire lóko. Bàṣírí mi, bàṣírí mi. Ọ̀dọ́mọdé àdá, àyàrá láwùyé àwẹ̀. Ọba tẹ́jú oṣù wọlé kó máa rárá. Yóò ta òkú bàjẹ́ lọ́lá Olúwa. Ọ̀làdúnmóyè mi ò Ọ̀làdúnmóyè. Jamiu Babátúndé Ọ̀làdúnmóyè. Tàbí olóòrò ó ti ládùn fẹ́. Àpẹẹrẹ mi ṣòro Ọ̀làdúnmóyè. Àlùbáríkà lójú. Gbogbo iṣẹ́ tá a bá ṣe, Olúwa fàlùbáríkà sí.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.